Ìdùnnú lèmi ènìyàn. Ètò Ọlọ́run ni èmi jẹ́. Aṣẹ̀dá finú fẹ́ dọ̀ fìfẹ́ dá mi. Ó mọ mí ní ìrè òun gangan. Mi ò kú síbì kan, ó dá mi dáradára. Èmi la mọ̀ tọwọ́ àdániwáyé mọ́. Èmi aṣẹ̀dá ni wà láàyè mi. Ojú ògo rẹ̀ ní ríran mi àkọ́kọ́. Ipá ló fi ṣẹ̀ mí sínú ìyá mi. Àrà ńlá ọwọ́ ga ògo ni mí. Lèmi lè ènìyàn. Àrà ńlá
Ọlọ́run tó dá mi wáyé lóhun tó ní orúkọ mi àmútọ̀run wá. Ẹlẹ́dàá tó dá mi lẹ́nìyàn ló sọ mí lórúkọ àkọ́kọ́. Èmi lọ́lọ́gbọ̀ aláyọ̀mọ́.
Aláyọ̀mọ́.
Mo wáyé wá fún ògo Ọlọ́run kan. Àìsíkí rẹ̀ sábàbí ìdùnnú lèmi ènìyàn.
Ìrìn àjò ẹ̀dá wá sáyé èṣù ọ̀tá eléni ní ènìyàn dúró. Àmì ibi tó tẹ̀lé ẹ̀dá bọ̀ ní Sátánì tá lè sọ̀kalẹ̀ látọ̀run. Ó ń bú ramúramù, ó ń kanra ló fi ń fi bí han ẹ̀dá lè mọ̀. Ẹni bá wáyé Èèyàn tó ń gbáyé Ẹ má ṣe bìkítà páyé kún fún ibi.
Wáyé. Gbáyé.
Ọlọ́run tó dá wa kò dá wa torí ibi.
Ọlọ́run tó dá mi wáyé o ló ní orúkọ mi.
Ọlọ́run tó dá wa kò dá wa
Ẹlẹ́dàá tó dá mi lẹ́nìyàn ló sọ mí lórúkọ àkọ́kọ́. Èmi lọ́lọ́gbọ̀ aláyọ̀mọ́ ire. Mo wáyé wá fún ògo Ọlọ́run kan. Àìsíkí ire sábàbí ìdùnnú lèmi ènìyàn.
Tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ohun gbogbo tó dá sókè pẹ̀lú dára. Sátánì ló sọ wọ́n di ibi. Ènìyàn, ẹ má ṣe ràn án lọ́wọ́. Má jẹ́ kó fi ibi sọ ẹ́ lórúkọ. Ire nìwọ jẹ́ o, má gbàgbé. Orúkọ a máa rò. Orúkọ máa rò. Jọ̀wọ́ má ṣe bí aláìgbọ́n. Ohun tá a bá ń jẹ́ là ó dá. Ará ẹ̀gbọ́n, orúkọ táwọn èèyàn ń pera wọn.
Orúkọ tó ń pera
Wọn. Orúkọ tẹ́nìyàn ń pera rẹ̀.
Ẹ̀gbọ́n orúkọ tó ń pera
Olórí burúkú tálákà náà ń pera wọn. Ẹ máa Àgàn, wèrè, alárùn ni wọ́n ń pera wọn.
Orúkọ tó ń pera Ṣé Ẹ̀gbọ́n orúkọ tó ń pera wọn.
Tí ń gbọ́. Òmùgọ̀, dìdìrìn ni wọ́n ń pera wọn.
Orúkọ tó ń pera
Aláyébàjẹ́ àtọ̀ọ́lé náà ń pera wọn.
Ẹ̀gbọ́n orúkọ tó ń pera wọn.
Alétí lápá ni wọ́n ń pọmọ wọn.
Orúkọ tó ń pera
Ẹ ò mọ̀ pé ohun tá a bá pè lórúkọ ó lágbára lórí ẹ̀dá. Ohun tí òun là kọjá o,
Jọ̀wọ́ má fi pera ẹ̀ mọ́.
Má fi sọ́ra ẹ lórúkọ. Ẹnikẹ́ni tó ní dojúkọ ìṣẹ̀ṣe kan, ìyẹn ló ń
Ẹ má fi pè é lórúkọ.
Kò sọ ẹ́ lórúkọ. Má fẹ̀lẹ́ sọ èpè, máa kọ orúkọ búburú kọ́.
Sátánì ló.
Hallelujah. Hallelujah. Jẹ́ gbàdúrà. Ẹni ọmọ Ísírẹ́lì, ìwọ la gbéga ní láàárọ̀ yìí. Wọ́n la fi gbogbo ògo ayé wa fún. Torí pé Ọlọ́run ni ọ́. A yìn lógo fún ètò ńlá tó ní fún ayé wa. Ọpẹ́ fún ìgbẹ̀yìn rere. Ọpẹ́ fún ọwọ́ àánú ńlá tó fi kàn wá. Ọpẹ́ pé ìwọ ló pa wá mọ́. Torí tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé. Olùjí, olùpamọ́. Ọpẹ́ fún oore gbogbo, ọpẹ́ fún àánú gbogbo èyí tá a rí gbà nínú ayé wa. Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Wọ́n tún pọ̀ nígbà tágbà, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yìí fún iṣẹ́ ìyanu rẹ nínú ayé wa gbogbo, fún ògo àtẹwà rẹ, fún ìbùkún ìwọ Ọlọ́run, fún ohun tí ìwọ Ọlọ́run ń ṣe, fún ohun tó tún ṣe lónìí nínú ilé, lórí ẹbí, lórí ará. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbà yìí. A gbé ọ ga fún iṣẹ́ rẹ. A gbé ọ ga fún ògo rẹ. A gbé ọ ga fún ẹwà rẹ. A gbé ọ ga fún ìyanu rẹ. A gbé ọ ga fún ètò tó ní fún ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́pẹ́ wa. Olúwa gbà yín wa. Bàbá, agbójú wa sókè sí ọ. Olúwa náà wá gbára láàárọ̀ yìí. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Olúwa dìde láàárọ̀ yìí. Agbójú wa sókè sí ìwọ Ọlọ́run. Ẹ̀mí mọ́ dìde láàárọ̀ inú ayé ẹnì kankan. Ṣe ìyanu ńlá. Ṣe ìyanu ńlá. Olúwa ṣe ìyanu ńlá. Bá ayé ẹnì kankan pàdé. Jẹ́ ká rí àánú gbà. Jẹ́ ká rí àánú rẹ gbà. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó dájú. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ẹ̀mí máa gbé ọ̀gá o. Àìtán Olódùmarè. Àìtán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fáwa ẹ̀dá ènìyàn. Kábíyèsí rẹ̀, Olódùmarè. Àìtán Olódùmarè. Àìtán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fáwa ẹ̀dá ènìyàn o. Kábíyèsí rẹ̀, Olódùmarè. Ọwọ́ rẹ̀ dàsẹ́ o. Olódùmarè. Àìtán ní Jésù tó wá sáyé, tó mú ìgbàlà ńlá fáwa ẹ̀dá ènìyàn o. Kábíyèsí rẹ̀, Olódùmarè. Kábíyèsí rẹ̀ o, Olódùmarè. Bóyá kábíyèsí rẹ̀, Olódùmarè. Bóyá dúpẹ́ sá kábíyèsí rẹ̀, Olódùmarè. Ẹgbẹ́ Olúwa ga, ó tóbi. Ó tóbi. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga sá, gbéga, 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 ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Óyá, óyá, óyá o. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ọmọ Ọlọ́run, gbéga sá. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga o, bàbá. Gbéga, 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 ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi. Óyá, óyá, óyá o. Ó tóbi. Ọmọ Ọlọ́run, gbéga sẹ́. Olúwa ga, ó tóbi. Óyá. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga sá. Gbéga, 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 ó Àti Olódùmarè bàbá mi. Àkọ́kọ́ dánú àwọn òkú Olódùmarè. Àìkú àìsá Ọlọ́run. Asọ̀rọ̀mọ́yẹ̀ alágbára gíga sẹ́. Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́. Ẹni tí kì í tòògbé. Ààbò wa, olùpamọ́, olùyí. Màsí dáadáa. Ọlọ́run tó lágbára lógun màsíkè raba tó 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 lè kàtà. Ẹgbọ́lúwa ga, ó tóbi Jésù. Ẹgbọ́lúwa ga, ó tóbi, ó tóbi jù sẹ́. Ó tóbi. Gbogbo Olúwa ga, ó tóbi, alágbára ni o. Ó tóbi, ẹ bá mi gbéga, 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 gbéga. Ẹgbẹ́ Olúwa ga, gbéga, gbéga, ó tóbi o. Gbogbo Olúwa ga, ó tóbi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó tóbi, ó tóbi ó sẹ́. Ó tóbi, ó pọ̀, ó rí nípa àtagbára, ó yá o. Gbogbo Olúwa ga, ó tóbi, ó yá bàbá mímọ́. Ó tóbi, ó tóbi ju ohun tó rí lọ. Gbogbo Olúwa ga, ó tóbi, ó pọ̀ nípa àtagbára. Ó tóbi, ẹ bá mi gbéga sá. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o bàbá. Gbogbo Olúwa ga, ó tóbi o bàbá mímọ́. Ó tóbi, óyá óyá. Ó tóbi, tó fi tóbi hàn fún ọ̀sẹ̀. Ó tóbi, tó náwó agbára. Ó tóbi, tó lànà níbi tí ò sí ọ̀nà. Ó tóbi, tó mú ìlérí ṣẹ. Ó tóbi, alágbára níṣẹ́. Ó tóbi, ó yá gbéga, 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 ó tóbi o bàbá. Gbogbo Olúwa ga, ó tóbi, kábíyèsí mi. Ó tóbi, kábíyèsí ńlá. Ó tóbi. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ̀sẹ̀ Jésù yìí wọ́n tóbi lọ́pọ̀lọpọ̀. Ọba ńlá, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tí ò jò jábọ́. Ọba tí ò jò sọnù. Ọba tí ò jẹ́ kí ọ̀tá yọ̀ lórí ayé rẹ̀. Àwọn ẹni bí ń gbèrò rẹ̀, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá ń lépa rẹ̀, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ tó ń pa ọ́ mọ́, tó ń dọ̀ ọ́ sí, ó kú ṣe fún ọ. Ó kú ṣe fún ẹ lọ́pọ̀lọpọ̀. Àfi tí èèyàn ò bá ronú jinlẹ̀ kó wù dáadáa nìkan ló kù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìwà láàyè wà. Tí ẹ̀mí bá ń bẹ, ìrètí wà. Ọba tó fún ayé ẹ ní ìrètí. Ọba tó fún ayé ọmọ rẹ ní ìrètí. Ẹ̀mí ń bẹ, ìrètí wà. Ọba tí ò jẹ́ kí Sátánì lu ìrètí pa. Bẹ́ẹ̀ ni, ó sì ní òpù ṣá. Ó má sì lè dá fún ọmọ ìjọ kan. Ọba tí ò gbà fún Sátánì láti lu ìrètí ayé rẹ pa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí yẹ bẹ́ẹ̀ ni, tí ẹ̀mí bá wà, ìrètí wà. Ọba tó fún ayé rẹ ní ìrètí. Bẹ́ẹ̀ ni, there is hope. When there is life, there is hope. There is hope for you. Kò tí ì tán fún ọ. Kò tí ì bàjẹ́. Kò tí ì yí dànù. Ìrètí sì ń bẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ayé mi ní ìrètí tó ga.
Ọba tó fún mi ní orí ọ̀fẹ́ tó pọ̀. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kí ni fi dúpẹ́ lọ́wọ́ rẹ, bàbá? Kí ni sọ pé thank you? Kí ni sọ pé thank you? Ó mọ̀ ṣe, ó ṣe. Lift your voice and thank him. Gbé Jésù yìí ga. Gbogbo ògo fún. Lift your voice and appreciate him. Almighty God, our great God, wonderful God doing wonderful thing. Ọba tó pọ̀ ní pàtàgbà, ọba tó fa aṣọ ọ̀fọ̀ ya, ọba tó mú aṣọ ìbànújẹ́ kò nú ìran mi. Ó yá, ó yá, ń bolo wa àǹtí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jésù, mo yìn ọ́, alágbára gíga. Ó mà tóbi lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Jésù, ó mà ṣeun. Ní gbogbo ọ̀nà ó ń ṣe fún mi. Ó mà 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 ń ṣe fún mi. Òun bá mi rò ó. Ọlọ́run bẹ́ẹ̀ rò ó. Ayé àkàtà lè bò sàtà. Ó bẹ́ẹ̀ rò ló fi dá ọ sí. Ọ̀tá bẹ́ẹ̀ kọ́ lu ayé ẹni pa. Ọlọ́run ni ò gbà fún wọn. Ó bẹ́ẹ̀ rò ní pé o ò gbúdọ̀ kú. Ó dà kí ìlérí lè ṣẹ. Ó ní èmi kì yóò kúkú kan bí kò ṣe yíyẹ, kí n lè ròyìn iṣẹ́ bàbá. Màtútẹ̀kẹ̀ rabatakata. Mokoro sígẹ̀tìlẹ́bọ̀. Rìpàtó tekelebo. Ọba tó fún ọ ní ìròyìn tó dá. Somebody lift your voice and appreciate him. Alágbá ńlá, gbogbo ọ̀gá. Ọba tó pọ̀ nípa tágbára. Ọba tó mú jíjáde nínú àìrí. Ríkà tó ní rí jáde nínú àìrí. Ọba tí ó mú oore jáde nínú ayé rẹ tí gbogbo ojú ó rí. Jésù, ó ṣe o. Alágbá ńlá, ó ṣe. Ẹ̀rù jẹ̀jẹ̀, bàbá mi àgbà. Jésù, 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 Jésù. Ọba tó fọhùn tí ayé yọ. Jésù, ó mọ̀ ṣeun. Alágbá gíga ni ọ́. La prado takalaba. Matoko prendekata. Ìwọ tó ní gbogbo orúkọ lọ́wọ́. A ti fi orúkọ kan fún èyí tó ju gbogbo orúkọ lọ. Pé ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ó ní kí gbogbo eékún kó wólẹ̀. Dúpẹ́ fún orúkọ tó ní. Orúkọ tó gbà mí lọ́wọ́ ìyà. Orúkọ tó gbà mí lọ́wọ́ ẹ̀gàn. Orúkọ tó daṣọ àṣírí bo ayé mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Máì makali abasaira. Orúkọ ńlá. Orúkọ tó ní pàtàgbára. Àyà kàtàkàrà. Orúkọ tó fún mi ní ìṣẹ́gun. Ooo, orúkọ tó tó sàtọ̀. Orúkọ tó tó sáyà. Jésù. Ọba tó pọ̀ ní gbàdàgbà. Lójú oorun ni, lójú àlá ni, lójú ayé ni, ní ibi táwọn máa wà ní. Orúkọ tó gbà mí, orúkọ tó ń tú ayé mi lẹ̀, orúkọ tó ń gbèjà mi. Màá sí tètè rábà. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù, ó máa ṣe wọn. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa tó lùgbàlà wa náà, sọ fún Jésù lọ́wọ́. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo mọ̀ bẹ́ẹ̀. Olúwa, mo ṣẹ̀ sí ọ. Ẹlẹ́ṣẹ̀ ni mí lótìtọ́. Mo mọra mi láàárọ̀ yìí. Ṣùgbọ́n dáríjì mi. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Mo mọra mi. Ṣùgbọ́n dáríjì mi. Ask the Lord, agree with your sin. Agree, acknowledge yourself before the Lord. Ọkàn ìgbéraga, ọkàn ìbú ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ni Ọlọ́run ò fẹ́ o. He want the heart that totally surrender. The Lord want the heart that totally surrender to his will. Ọlọ́run fẹ́ ọkàn èyí tó yàǹda pátápátá fún ìfẹ́ rẹ̀. Sọ fún Jésù. Ó ní tí ẹlẹ́ṣẹ̀ bá mọra gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni olódodo ní Ọlọ́run láti dárí gbogbo àìṣedéédé jì, láti wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ọlọ́run, mo mọra mi, ẹlẹ́ṣẹ̀ ni mí. Ọlọ́run, mo mọra mi o. Mi ì pé lónìí o. Mi ì tọ́ ẹni tó ń wá síwájú rẹ. Ṣùgbọ́n jẹ́ kí òdodo rẹ wẹ̀ mí. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó fọ̀ mí mọ́. Jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ayé mi. Let my sin be forgiven, O God. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi gbogbo jì. Orúkọ Jésù. Ó ní olódodo ní Ọlọ́run láti wẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Olúwa, wẹ̀ mí kúrò nínú àìṣedéédé mi gbogbo. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Sọ fún Ọlọ́run alààyè lónìí. Olúwa, wẹ̀ mí kúrò nínú àìṣedéédé mi gbogbo. Gbogbo ibi tí mo kù sí, bàbá. Gbogbo ibi tí mo kù sí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ask the Lord to purify you. Ask the Lord to sanctify you. Ask the Lord to cleanse you. Ask the Lord to wash you.
In his blood. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi. Ọmọ náà lanu kó pọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù. Máa tètè ríboko parabata. Liporosi telebogaba. Orúkọ Jésù. Pé ẹ̀jẹ̀ náà kó wẹ̀. Ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ lórí igi àgbélébùú fún ẹ̀wẹ̀ mímọ́ ẹ̀ṣẹ̀ mi, fún ìràpadà ọkàn mi. Ó yá wẹ̀ ayé mi. Ó yá wẹ̀ ayé mi. Ó yá wẹ̀ ayé mi. Orúkọ Jésù. Wẹ̀ ayé mi kí n bọ́ lọ́wọ́ olùfisùn. Wẹ̀ ayé mi kí n bọ́ lọ́wọ́ ẹni tí ń pe ayé mi lẹ́jọ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Kí n bọ́ lọ́wọ́ alágbára tí ń fẹjọ́ mi sùn. Alágbára tó ní kò sí ọ̀nà fún ọ, pé kò sí bó ṣe máa ṣe, pé kò gbàgbé ẹ̀, pé ìran rẹ dẹ́ṣẹ̀ rapatoko payaba, pé ẹ̀ṣẹ̀ rẹ mú ọ mọ́lẹ̀. Ó yá, ó yá, ó yá. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ó yá, bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ẹni tí ń fẹjọ́ ayé mi sùn, ẹni tí ń fẹjọ́ ayé àwọn ọmọ mi sùn. Silent the accuser of my life. Ẹni tó mú ẹ̀ṣẹ̀ mi wá síwájú ìwọ Ọlọ́run. Ó ti o, ẹ má dá lóhùn ẹjọ́. Ẹ̀ṣẹ̀ rẹ rèé, ohun tó mọ̀ ṣe rèé. Olúwa bá ń pa olùfisùn lẹ́nu mọ́. Ẹ̀jẹ̀ rẹ kó dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe ohun fún mi. Orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ rẹ kó dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe ohun fún mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà pé Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ kó dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe ohun fún mi. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó dá ọ láre. Ẹ̀jẹ̀ Jésù kó ṣe ohun fún ọ. Orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ rẹ kó dá mi láre. Sọ fún Jésù. Ẹ̀jẹ̀ rẹ kó ṣe ohun ńlá fún mi láàárọ̀ yìí. Lórúkọ Jésù. Àwẹ̀mọ́ ni kó wẹ̀ mí. Àwẹ̀mọ́ ni kó wẹ̀ ayé àwọn ọmọ mi. Àwẹ̀mọ́ ni kó wẹ̀ ìrìn àjò mi. Mo fẹ́ ṣe rere, bàbá. Mo fẹ́ rohun gbà níwájú rẹ. Mo fẹ́ ẹ o, mo fẹ́ ẹ o, mo fẹ́ lọ. Mo fẹ́ rí ọwọ́ agbára ńlá. Mo fẹ́ rí ọwọ́ ògo, ọwọ́ àtúnṣe, ọwọ́ tí ń wọnú ayé ẹni, tí ń tú ayé ẹni ṣe. Wọ́n yá máa bọ̀ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, bàbá mi o, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, mo ní máa jẹun wá lásán o, sọ mí dayọ̀ lọ lónìí. Máa jẹun wá lásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, óyá óyá o, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, alágbára o, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, bàbá mi, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, bàbá o, òní máa ń jẹun alásán o, sọ mí dáláyọ̀ lónìí. Máa ń jẹun alásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, ẹlẹ́dàá mi sẹ́. Báwo mi ríran kí n jìyà láyé? Ọlọ́run kó ṣàánú ayé rẹ o. Gbogbo aṣọ òṣì, gbogbo aṣọ ẹ̀gàn sẹ́. Ọlọ́run kó bọ̀dà nínú ayé rẹ ni. Ó yá kí ìyanu ayé rẹ kó ṣẹlẹ̀ sẹ́. Abániṣe òde ọ̀run kó bọ́ ṣe. Akónìyàn kó kú ọ láyé. Ìyanu, ìyanu ńlá o. Ó ṣẹlẹ̀ nú lórí iṣẹ́ rẹ ni o. Ó yá, ó yá. Bàbá mi kò fagbára rẹ̀ ránṣẹ́. Bàbá, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, bàbá o, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, alágbára o, pàdé mi lọ́nà ìyanu. Olúwa, bàbá, oní má jẹun alásán o, sọ mí dáláyọ̀ lónìí. Má jẹun alásán o, sọ mí dáláyọ̀ lónìí o. Pàdé mi lọ́nà ìyanu. Olúwa, óyá óyá o, Jésù, Bàtìlóméwù. Bàtìlóméwù ní ṣe ó ní Jésù ọmọ Dáfídì. Ó ní Jésù ọmọ Dáfídì. Ó ní ṣàánú fún mi o. Ayé ní kó dákẹ́, kó gbẹ́nu sọ́hùn. Irú rẹ̀ ló ń sọ ni. Irú rẹ̀ ló rò kó kàn láyé. Láì mọ̀ sí dáadáa. Irú rẹ̀ ló yẹ kó dìde. Ṣùgbọ́n kò mà dákẹ́ sẹ́. Ṣùgbọ́n kò mà dákẹ́. Bàbá mi o. Ó tún sọ pé Jésù ọmọ Dáfídì, ṣàánú fún mi. Ó mà tẹ̀tẹ̀ dúró torí Bàtílóméwù Ọlọ́run mi. Nítorí tèmi ṣáàdìde kankan ṣèyanu káyé rí bàbá òdìdé kankan ṣèyanu kábírì ayé dòde ògo rẹ lórí ayé mi o. Dìde bàbá oyè oyè o. Jésù, Jésù, ṣàánú fàyè mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi o. Óyá óyá o Jésù, Jésù, ṣàánú fún mi lórí ọmọ o. Jésù, Jésù, gbọ́rọ̀ mi o. Ó pẹ́ tí mo ti ń bá eléyìí bọ̀. Ó yàgbọ́n aṣọ ìyanu bàbá mímọ́. Ayé rí pé mo mú ní mo ní ọ kí ẹbí mọ̀ pé ìwọ lọ́lọ́run mi. Mo ní Jésù, Jésù, yá mi o. Ó yá ó yá o Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá Jésù, Jésù, gbọ́rọ̀ mi rò. Orúkọ Jésù, ẹni tó pọ̀ nípa àti agbára, ẹ jẹ́ n ráàánú lágbàṣẹ́. Ẹ gbọ̀rọ̀ ayé mi rò kójú ti ọ̀tá lórí ọ̀rọ̀ mi. Gbogbo ohun táyé ní kí n lè ṣe mọ́. Ibi èèyàn sọ pé ó ti parí fún mi. Olúwa dìde. Ibi téèyàn sọ pé ó ti parí fún ayé mi, ẹ máa fẹ́ filẹ̀. Mi rò pé ó lè ṣe nǹkan fún mọ́nà. Mi rò àlẹ́ bò kò lè rọ́kọ mọ́. Báwo ló ṣe fẹ́ rí? Kò lè bímọ mọ́ bó ṣe wà bẹ́yẹn. Iṣẹ́ kẹ̀ níbo, ìwé ìgbélú níbo ó ti jìnnà sí. Ah, no, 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 no. Olúwa ṣàánú fún mi. Jésù jẹ́ ráàánú gbà. Ìwọ mo fọ̀rọ̀ ayé mi lọ láàárọ̀ yìí. Lórí ìwọ mo fọ̀rọ̀ ayé àwọn ọmọ mi lọ. Ìwọ mo gbójú mi sókè sí. Ìwọ mo tọ̀ wá. Ìwọ lágbá ńlá. Ẹ jẹ́ ráàánú lágbà. Ẹ ṣàánú ayé mi tọmọtọmọ. Ẹ ṣàánú ilé mi tẹbí tará. Ẹ jẹ́ rọ́wọ́ àánú rẹ sẹ́. Kàtàlì boko parusa tali agara. Mashindo brekete kepo. Porúkọ Jésù. Kí Ọlọ́run kó fi àánú lágbà ọ́. Kí Ọlọ́run ńlá kó fi àánú lágbà ayé rẹ ni. Kí ọwọ́ rẹ kó rí mú. Ní orúkọ Jésù, kí ọwọ́ rẹ kó bà á. Kójú kó ti ẹlẹ́gàn lórí ayé rẹ ni. Ó yá, ó yá, ó yá, màmá ń bolo wà. Borúkọ Jésù yẹn. Sọ fún Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa jẹ́ ráàánú gbà. Borúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ ráàánú lágbà. Ẹ jẹ́ ráàánú lágbà. Ẹ jẹ́ ráàánú lágbà. Ẹ jẹ́ ráàánú lágbà. Borúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Ask the Lord to have mercy upon your life. Ask the Lord to have mercy upon you today. Ẹ fàánú wo ọ̀rọ̀ ayé mi wò. Ẹ fàánú gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ porúkọ Jésù mi tẹ wà láàárọ̀ yìí. Sọ fún Ọlọ́run alààyè. Olúwa, lu agbára rẹ lórí ọ̀rọ̀ mi. Agbára tó tá a fi agbára ńlá tó fi ń jẹ́ Ọlọ́run. Agbára kan ló fi ń jẹ́ Ọlọ́run. Àmì agbára tó ju gbogbo agbára lọ nìyẹn. Tó bá ní pé Ọlọ́run God, I mean he has the power over every other power. Olúwa, lu agbára rẹ lórí ọ̀rọ̀ mi. Ayé sọ pé ó ti parí, ṣùgbọ́n ìwọ bẹ̀rẹ̀. Olúwa, lu agbára rẹ Lórí ọ̀rọ̀ ayé mi. Ayé sọ pé ó ti tán pátápátá, ṣùgbọ́n ìwọ bẹ̀rẹ̀. Olúwa, lo agbára rẹ lórí ọ̀rọ̀ ayé mi gbogbo. I want you to open your heart to God that Lord, you use his power, the supremacy of his power over your life. Agbára tá a fi pè ọ́, Ọlọ́run lò ó bẹ́ẹ̀ lórí mi. Tọ́lọ́run bá sọ̀rọ̀, ta ló tì? Tọ́lọ́run bá ní bẹ́ẹ̀ ló ṣe máa rí, ta kó tì? Tọ́lọ́run bá ní yes, ta ló máa ní no? Ta ló sọ bẹ́ẹ̀? Ta lẹ náà? Fáráò sọ bẹ́ẹ̀ njọ́ yẹn, ó mọ ibi tó bára rẹ̀. Ọlọ́run ní yes, Fáráò ní no. Ṣùgbọ́n ẹ mọ tó parí rẹ̀ sẹ́, ẹ mọ tó gbẹ̀yìn Fáráò nígbà tí Ọlọ́run sọ pé yes, tí Fáráò sọ kálẹ́ni náà, tí Ọlọ́run máa sọ pé yes, tó máa ní no? Ta lálágbára náà? Ta ni ìjọba náà? Nebukadnessari, ó sọ pé no ní ìgbà tó Ọlọ́run sọ pé yes. Ó lọ fún lecture. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Ọlọ́run fún ní lesson tó dáa. Ọdún 7 ló ní odidi ọba kù láàrin ìlú. Aya ò béèrè ẹ̀, ọmọ ò béèrè ẹ̀, ìlú ò sì dàrú, ìlú sì ń lọ. Everything is going on smoothly. Gbogbo èèyàn sì mọ̀ pé ọba ò sí ń bẹ̀. Ìjòyè ẹ̀ kò rántí ẹ̀, ìyàwó ẹ̀ gan sọ pé darling, darling ẹ̀ gan ò dá nǹkan kan. Hallelujah. Bẹ́ẹ̀ ni, torí pé kí ni? Ọlọ́run ń kọ́ lẹ́kọ̀ọ́ lọ́wọ́. Ohun tó kò sẹ́ni tó rántí ẹ̀. Àgbà tó jáde pé, "Ah, ẹ ló sà, níbo lẹ lọ láti jọ yìí? Where are you all this while? Ah, ẹ tí ẹ mọ̀ kí mo kúrò, àwọn ò mọ̀ pé níbo lẹ wá lọ." Ah, lówó òkè pé, ah, àṣẹ Ọlọ́run ní ìṣèjọba yìí, ní ìjọba àwọn ènìyàn. God that reigned in the affairs of men. Òun ló ń jọba. Ọlọ́run ó tì jáde, kò sẹ́ni tó béèrè ẹ̀. Ọmọ ẹ̀ gan tiẹ̀ mọ̀ pé daddy ti kúrò lé, aya ẹ̀ gan mọ̀ pé kò sí lé, ìjòyè ọba kan ò mọ̀ pé ìwọ kẹ̀, ìwọ rò pé torí pé wà ń bẹ̀, àwọn yẹn máa kọ́ ẹlẹ́kọ̀ọ́. Ọlọ́run sì rán lọ sínú igbó, ó lọ bẹ ẹranko jẹ́ bẹ̀ lọ lẹ́yìn lẹ́sìn. Kò sì sẹ́ni tó mọ̀ pé ọba kúrò ń bẹ̀. Kò mọ̀ pé ẹnìkan kò mọ̀ pé ọba ti fìlú lẹ̀, ọba ti wọgbó lọ, ọba ti ń jẹ grass. Kò sì sẹ́ni tó mọ̀. Àgbà tó yọjú fúnra rẹ̀ pé, "Ah, hello, where are you? Ah, òun ti lọ láti jọ yẹ ẹ mọ̀." Ah, Ọlọ́run ní ìṣèjọba o, ní ìjọba ènìyàn. Ẹ porúkọ Jésù, lo agbára rẹ lórí ọ̀rọ̀ mi. Gbogbo agbára tó ń fi ayé, tó ń fi gbàgúngbanú ayé mi, Olúwa, lo agbára rẹ. Wọ́n mọ gbójúlé. Lord, perform your power, manifest your glory, manifest your power over my situation, O God. Olúwa, fi títóbi rẹ hàn pé Ọlọ́run ni ọ́. Olúwa, fi títóbi rẹ hàn pé Ọlọ́run ni ọ́. Porúkọ Jésù. Olúwa, fi títóbi rẹ hàn pé Ọlọ́run ni ọ́. Ratakotekelebo kaparaba. Ọlọ́run lánàá kó gbàdúrà. Fi títóbi rẹ hàn lórí iṣẹ́ mi pé Ọlọ́run ni ọ́, fún gbogbo ipa tó kóra wọn jọ, fún àwọn èèyàn kà tó fọwọ́sowọ́pọ̀, fún àwọn olubi ènìyàn ríbọ̀kọ̀pọ̀ síkẹlẹ́bọ̀, àwọn ẹlẹ́kẹ̀ ènìyàn èyí tó ń fẹ́ yẹ̀yẹ́ ayé mi, fún àwọn tí ń béèrè fún ìṣubú. Ó yá, ó yá, ó yá, ó yá, bọ́lọ̀ wá. Porúkọ Jésù dáadáa. Olúwa, fi títóbi agbára rẹ̀ hàn. Màtótókò pẹ́ńdọ́tókò payàbá. Ọmọlọ́run lánàá kò gbé Jésù ní àárọ̀ yìí. Títóbi agbára rẹ̀ ni kò fi hàn. Títóbi ògo rẹ̀ ni kò fi hàn. Porúkọ Jésù. Màṣídàbò rostata liprendo tó prékété kaba. Porúkọ Jésù dáadáa. Títóbi agbára rẹ̀ ni kò fi hàn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Can you press that share button and press like that like button? Everybody, you know that like button, right? Press that share button and press that like button. You have to do that. It's part of the game. Praise the Lord. Hallelujah. Hallelujah. Ẹ porúkọ Jésù mi tẹ̀ wá. Àgbàtà ni kò gba ayé mi lọ́wọ́ alágbára tí ń fìyà jẹ mí. Lọ́wọ́ agbára tó ju ayé mi lọ yìí. Olúwa, àgbàtàn ni kò gbà mí lọ́wọ́ èèyàn kà tí ń pa ayé mi lójú. Àgbàtàn ni kò gbà mí lọ́wọ́ abatẹ ayé ẹni jẹ́, ayé ẹni mọ́lẹ̀. Alágbára tí ò fẹ́ kí n dìde, Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀. Ask the Lord to deliver you from that strong man that don't want you to rise, from that strong man that don't want you to move forward. Lọ́wọ́ lágbára tó lóun ò ní gbà fún mi sẹ́ pé kò ń ṣe inú ayé yìí o.
Alágbára tó ní pé ohun rere jìnnà fún ayé mi. Àgbàtán ni kò gbà mí. Olúwa, gbà mí láàárọ̀ yìí. Lord, deliver me. Ẹ porúkọ Jésù. Olúwa, gbà mí láàárọ̀ yìí. Lord, deliver me. Pé Jésù dáadáa. Olúwa, tú mi sílẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ìdè mi ni kò já. Orúkọ Jésù. Gbogbo ìdè mi ni kò já. Orúkọ Jésù dáadáa. Gbogbo ìdè mi ni kò já. Ẹ fún ayé mi ní ìtúsílẹ̀. Ẹ fún ayé ọmọ mi ní ìtúsílẹ̀. Ẹ fún iṣẹ́ mi ní ìtúsílẹ̀. Orúkọ Jésù. Gbogbo ìdè ayé mi ni kò já. Gbogbo ìbànújẹ́ ayé mi ni kò mú kúrò. Orúkọ Jésù. Ṣe bẹ́bẹ́ nú ayé mi, bàbá. Ó yá, ṣe bẹ́bẹ́ nú ayé àwọn ọmọ mi. Àmà sí tètè lébọ̀. Ayé ń retí ògo rẹ, bàbá. Ayé fẹ́ rí ọ. Olúwa, bú jáde. Ayé fẹ́ mọ̀ ọ́ lórí ayé mi. Ta ló tiẹ̀ máa ń ké pè láàárọ̀ náà? Ta ló ń bá sọ̀rọ̀ ní gbogbo ìgbà yẹn? Gbogbo ìgbà mo máa ń rí ẹ ṣá lórí Facebook tó máa ń jókòó ńbẹ̀ yẹn. Kí lẹ máa ń ṣe ńbẹ̀? Ayé fẹ́ mọ̀. Olúwa, sọ ọ̀rọ̀ ẹ dí mà lórí ayé mi. Gbogbo ló máa ń lọ church ni. Kí ló dé? Ò ní life ni. Purata kalabakata. Ọlọ́run, fi introduce ara ẹ fáyé. Ó yá, ó yá, ó yá, ó yá. Introduce ara rẹ nínú ayé mi, bàbá. Káyé mọ̀ pé ìwọ ni Ọlọ́run mi. Ó polongo ara rẹ káyé gbọ́. Oníwà bá polongo ara rẹ kẹbi kó gbọ́, polongo ara rẹ káyé kó gbọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Polongo ara rẹ káyé kó gbọ́, polongo ara rẹ káyé kó gbọ́. Oníṣẹ́, ó yá, ṣiṣẹ́ rẹ o, bàbá mi máa. Polongo ara rẹ káyé kó gbọ́ nínú ẹbí mi ò, bàbá mi máa. Polongo, polongo ara rẹ. Let Jehovah God manifest himself. Let Jehovah God perform the miracle. Bàbá onípolongo ara rẹ. Kẹ́bí kó gbọ́, polongo ara rẹ. Káyé kó gbọ́ lórí ayé mi ò, bàbá mímọ́. Bàbá mi máa polongo ara rẹ. Káyé kó gbọ́ lórí iṣẹ́ mi ò, bàbá mi máa. Ó yá, ó yá o, bàbá, polongo ara rẹ. Káyé mọ̀ pé mo ní ọ̀dọ̀ Ọlọ́run mi sẹ́. Ó yá, ó yá o, polongo ara rẹ. Ó yá lórí ayé mi. Ó yá, bàbá mi máa. Ó yá, àkókò ti tó, Ọlọ́run. Ààrẹ káká mi kò gbọ́sẹ́ o. Ayi makali ababo sato dòdìgà róbàkàtà mẹ̀sítẹ́lẹ̀ burúkuta yá. Lórúkọ Jésù, bàbá mi máa polongo ara rẹ. Káyé kò gbọ́, polongo ara rẹ. Kẹ́bí kò gbọ́, polongo ara rẹ. Káyé kò gbọ́, káyé kò gbọ́ sẹ́, káyé kò gbọ́ lórí iṣẹ́ rẹ ni o. Ó yá, ó yá o, káyé kò gbọ́ lórí ìwé ìgbélú rẹ sẹ́. Kẹ́bí kò gbọ́, polongo ara rẹ. Káyé kò gbọ́, Ọlọ́run, polongo ara rẹ. Kẹ́bí kò gbọ́ sẹ́. Yéé. Ai, makaliada urusẹtẹlẹ polongo ara rẹ. Káyé kò gbọ́, ó yá, káyé kò gbọ́, káyé kò gbọ́ nínú ẹbí, káyé kò gbọ́ nínú ará, káyé kò gbọ́ lórí iṣẹ́, káyé lórí ọmọ rẹ ní, káyé lórí ọyá lórúkọ Jésù. Bí dáadáa bàbá bàbá kà pẹ́ẹ́dọ̀kọ̀ palaba sùntò laba kí ọ̀nà kó là fún ayé rẹ ní. Káyé kò gbọ́, bàbá, káyé.
Gbọ́, kí ọ̀rẹ́ lè mà. Ó yá, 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 ó yá o. Ó yá, ó yá, lórúkọ Jésù. Káyé kó gbọ́, bàbá mímọ́. Káyé lórí iṣẹ́ rẹ ni o. Káyé lórí ọmọ rẹ ni. Ooo manana na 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 ó sì kẹlẹ robasundo brakatakata masite tete ribotayaba makura badunde krebo sontotolia mesite librokota kapayabo mayale boko paru site le boko paya le sento toli kerebo sate le bokaba. Oya, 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 oya o. Kí kò gbọ́, kára kò gbọ́ sẹ́, kọ́rẹ́ kò gbọ́ lórí iṣẹ́ rẹ̀ ní dáadáa ìtàtàtàtà. Ẹ orúkọ Jésù mi tẹ̀wá kọ́ Jesus. Ìṣòro ya ohun tó ń bẹnu ayé mi bí ìṣòro tí ayé mọ̀. Whatever thing that's in your life that people knows about. Àti ilé tí mo bò mọ́ra táyé ò mọ̀ tí ò ṣeé sọ ń ta. Ah, má jẹ́ ń sọ. Kò ṣeé sọ ni. Má bá lọ sọ fún ọ pé nǹkan ẹ o. Olúwa dáṣọ àṣírí bò mí. Ilé táyé mọ̀ ní ayé mi, whatever thing they know. Ah, sister yẹn kò tí ì marry náà, àmọ́ náà, àmọ́ dáadáa. Kò tí ì lọ́kọ níbi kò tí ọmọ kẹ, kò tí ì bímọ náà. Iṣẹ́ kò níṣẹ́. Ìwé ìgbélú àná kò ní. Mo dáadáa, brother yẹn mo mọ̀, kò ní ìwé ìgbélú kankan. Wọ́n ti mọ̀, wọ́n mọ̀ dáadáa, wọ́n mọ̀ tó ń ṣe ọ́. Bẹ́ẹ̀ àwọn ọmọ ẹ̀ ìrírí tó graduate náà mi ì rí kankan. Ẹ ṣọ̀ṣà, mo mọ̀ dáadáa ni. Mo sọ pé dáadáa. Daddy wọn níbo daddy ń bẹ, daddy wọn bá wò níbo ohun tó mà lórí ayé ẹ. Àtẹlẹ́yìn tó bò mọ́ra. Olúwa daṣọ àṣírí ńlá bo ayé mi sẹ́. Ẹ pọ orúkọ Jésù. Ai màkàlì pàwọ́lì ṣáìdà. Olúwa daṣọ àṣírí bo ayé mi. Gbogbo tí mo dàbóra tí ò ṣe é sọ. Gbogbo tí ayé mọ̀ tó jẹ́ bí ẹ̀gàn. Ai màkàlì ṣáìdà. Ẹ̀jẹ̀ Jésù bá ń pa gbogbo ẹ̀ rẹ́. Óyá, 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 óyá. Ẹnìkan àdúrà rẹ ni ó máa ń tó dàbóra tó gbé pamọ́. Ai màkàlì ṣáìdà kàlí kọ̀yà. Ẹ̀mí máa ń bá mú ẹ̀gàn ayé mi kúrò. Orúkọ Jésù. Olúwa mú ìyà ayé mi kúrò. Remove this thing in my life. Ẹ porúkọ Jésù. Ó ná kí orí mi sọ̀rọ̀. Ó ná kí ayé mi gbàre. Ó ná kó mú ìtìjú kúrò lórí ọ̀rọ̀ mi. Ó ná kí ẹ̀gàn kúrò nínú ìran mi sẹ́. Ọmọ Ọlọ́run bolo wà sẹ́. Orúkọ Jésù dáadáa. Ó ná kí aṣọ ẹ̀gàn fàyà. Ó ná kí aṣọ ìyà kó kúrò lọ́rùn mi. Orúkọ Jésù. Makali aboka para saida. Mashike tendorbatakata. Orúkọ Jésù dáadáa. Ó ná kó dójú ti Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ lórí ọ̀rọ̀ mi sẹ́. Ó ná kó dójú ti ẹlẹ́gàn ayé mi. Ẹni tó lóun ò ní gbà fún ìran mi kó ṣe rere. Alágbá tó lóun ò fi àjẹmí kẹ́yìn ni. Ẹ porúkọ Jésù. Gbogbo tí mo wé mọ́ra o. Mo bí tí mo dà mọ́ra o. Ní orúkọ Jésù. Ọlọ́run fi àánú gbà mí. Ọlọ́run fi àánú bọ́ aṣọ ìyà dànù. Ọlọ́run fi àánú mú aṣọ ẹ̀gàn kó nù ràn mí gbogbo. Àwọn Ọlọ́run lanu kó pe Jésù. Now Lord Jehovah God to have mercy to take away every reproach of your life. Láàárọ̀ ẹni ẹ dá mi láre. Láàárọ̀ ẹ yanjú rẹ̀ sẹ́. Ẹ má jẹ́ gbógun ẹ padà. Ẹ má jẹ́ ń bá ìyà yìí jáde. Ẹ porúkọ Jésù. Ẹ má jẹ́ lè continue nínú ayé mi mọ́. Antali àkó frado takata. Ṣebí kò gbà mí, kó o lè gbà mí, mo fọ̀rọ̀ ayé mi lọ. Kó o lè tú mi sílẹ̀, mo ké pè ọ́. Ọlọ́run má wò mí ràn. Polongo ara rẹ nú ayé mi. Kí ayé mọ̀ pé ìwọ ni bàbá. Kí ayé mọ̀ pé mo ní ọ. Ní orúkọ Jésù. Jẹ́ kí ayé mọ̀ pé mo ní ọ. Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí ayé mọ̀ pé mo ní ọ. Orúkọ Jésù. Olúwa jẹ́ kí ayé mọ̀ pé mo ní ọ. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ lórí ọ̀rọ̀ mi ni. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi. Sọ̀rọ̀ rẹ di mímọ̀ lórí iṣẹ́ mi sẹ́. Ask the Lord to manifest His power, His glory in your life. In Jesus' name we pray. Mo lérò pé a fẹ́ gbàdúrà. God bless you. I let you go. I gbàdúrà because you don't share because hallelujah.
And also, I'm sorry, I'm supposed to be here by 1. Hallelujah. Ẹ fi yòókù lẹ̀, ẹ fi yòókù lẹ̀, ẹ fi yòókù lẹ̀. Hallelujah. Praise the Lord. I'm sorry. 1 o'clock. And Pastor, ẹ sọ̀rọ̀ tán. Ẹ fi yòókù lẹ̀. Hallelujah. Praise the Lord. Kí ìyanu kó ṣẹlẹ̀ nú ayé rẹ lónìí. Ṣàmì dáadáa. Kí ìyanu kó ṣẹlẹ̀ nú ilé rẹ lónìí. Ọwọ́ alágbára kó kàn ọ́. Ọwọ́ agbára kó kan ayé rẹ sẹ́. Àánú Ọlọ́run kó dájú fún ọ. Ah, mo ní kí Ọlọ́run kó gbọ́ ọ̀rọ̀ rẹ rò. Mo ní kí Jésù bẹ rò lónìí. Kí Jésù bẹ rò lónìí lórí ọmọ yẹn. Mo ní kí Jésù bẹ rò. Olúwa bá mi rò ó. Olúwa bá mi rò. Ẹ porúkọ Jésù dáadáa. Ọlọ́run bá ń ro ọ̀rọ̀ mi lónìí tó dandan kí n láṣeyọrí. Ẹ porúkọ Jésù. Olúwa bá mi rò ó. Ọlọ́run bá ó bá Rachel, ó bá Líà rò ó. Ó rò pé ọpẹ ò love ẹ̀. Ó bá rò ó, ó fọmọ fún láti mú ìbànújẹ́ ẹ̀ kúrò pé daddy ò tún love ẹ̀. Láti tó wọ nìkan wọ́n ń tì kọ́nà. Òun àti Rachel ní ń tagé. Ìwọ wọ́n gbá sí kọ́nà mbẹ̀ yẹn. Hallelujah. Ṣùgbọ́n Ọlọ́run bá wa rò ó pé arábìnrin tí ọkọ ẹ̀ ò tiẹ̀ love yẹn. Tẹ́ pé bàbá kan ṣàfẹ́, bàbá fẹ́ ṣáà tì í gbó ṣá kíákíá, kó má pẹ̀ ńlé, kó má run lé. Bàbá fẹ́ push ẹ̀ away. Bàbá fẹ́ push ẹ̀, bàbá fẹ́ push ẹ̀ away. Ọkọ ẹ̀ tó push ẹ̀ sọ pé ìwọ kẹ̀ ní bọ́m̀bì, ìwọ kọ́ mo love náà, ẹni tí mo love rèé, wọ́n gba kọ́nà. Ṣùgbọ́n Ọlọ́run wa bá a rò ó pé ah, ọmọ yìí, wọ́n fẹ́ràn ọmọ yìí o, kò sẹ́ni tó love ẹ̀. Hallelujah. Morúkọ Jésù dáadáa. Olúwa bá mi rò ó pé kí n ṣe rere. Olúwa bá mi rò kémi náà níwèé ìgbélù. Àìníwèé ìgbélù mi, mi lè ṣe ohunkóhun. If I don't have that papers, I cannot move. You know that, oh God. Ohun tó mọ̀ ní. Olúwa bá mi rò ó pé kí àwọn ọmọ mi ṣe rere. Olúwa bá mi rò kí n fi certificate ṣiṣẹ́. Kó má ní pálí lásán. Pálí ló ní nǹkan, pálí ò mú nǹkan kan jáde. Olúwa bá mi rò ó. Ayé fẹ́ rí o. Lónìí bá mi rò ó. Tọ́lọ́ bá tó bá lé àrò tiẹ̀ láyé. Tọ́lọ́ bá bá ọmọ Ísírẹ́lì rò ó. Pé Olúwa sì gbọ́ igbe ẹkún wọn. Ìyà yìí mà pọ̀jù fún àwọn ọmọ yìí. Ẹ jẹ́ ń dìde kí lọ gbà wọ́n. Á sọ lọ. Olúwa bá ń rò láàárọ̀ yìí. Ẹ po orúkọ Jésù. Má wò mí ràn fún ìyà mi. Má wò mí ràn fún ẹ̀gàn mi. Má wò mí ràn nú àìsàn yìí. Olúwa bá mi rò. Olúwa bá mi rò. Olúwa bá mi rò. Ìyà yìí pọ̀ jù. Olúwa bá mi rò. Ẹ̀gàn yìí tó gẹ́. Lanu pé Jésù dáadáa mi tó wà. Olúwa bá mi rò láàárọ̀ yìí ni. Bá ń rò bàbá. Orúkọ Jésù. Ask the Lord to consider. Ask the Lord to think deeply concerning your matter, to help you. Bá mi rò kó ràn mí lọ́wọ́. Bá mi rò kó ṣàánú mi. Bá mi rò kó gbé mi dìde. Bá mi rò kó mú oore lé mi lọ́wọ́. Ó yá, ó yá, màmá ń bolo wàṣẹ́. Pé Jésù dáadáa ni. Olúwa bá ń rò, bá ń rọ̀rọ̀ ayé mi. Bá ń wò ó mà sí tètètètètètè. Ai màkà ìsàtàtà. Babalọ́la ló kó gbàdúrà. Olúwa bẹ́ẹ̀ rò pé kí wọ́n náà lọ́kọ láyé. Olúwa bá mi rò kí inú tuntun láyé. Olúwa bá mi rò láàrin ẹbí, bá mi rò lórí ọmọ mi, bá ń rò. Jẹ́ kí ìyà, jẹ́ ìyà ìkókó dópin. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ti ní kí n máa lọ. Ìwòsàn nínú ẹ̀mí o. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí o. Ìwòsàn nínú ara o. Èyí ni mo béèrè o. Olúwa ṣe fún mi.
Ayé tó ń ṣe àìsàn, iṣẹ́ tí ń ṣe àìsàn sẹ́, ilé tí ń ṣe àìsàn, bàbá bá ń wòsàn lónìí. Ìwòsàn nínú ẹ̀mí, ó yá, ó yá o. Ìwòsàn nínú ara, bàbá, èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, ó yá o. Ìwòsàn nínú ẹ̀mí, bàbá, ìwòsàn nínú ara, Jésù, èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Bàbá, ohun tí mo bá wá. Mo fẹ́ rí agbára rẹ níṣẹ́. Olùwòsàn òde ọ̀run ṣá, the great healer. Ìwòsàn nínú ẹ̀mí o. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Bàbá, Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá o. Ìwòsàn nínú ẹ̀mí, ẹlẹ́dàá mi ṣá. Ìwòsàn nínú ara. Ó yá, wò mí sàn. Èyí ni mo béèrè. Àyè màsà tàtàtà. Olúwa ṣe fún mi. Ó yá, gbàdúrà ṣẹ́ o. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Bàbá, èyí ni mo béèrè. Kò pọ̀jù fún ọ̀sẹ̀. Olúwa ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Bàbá mi, èyí ni mo béèrè. Ayérayé, Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá o. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Bàbá, wò mí sàn. Èyí ni mo béèrè. Alágbára gíga sẹ́. Olúwa ṣe fún mi. Ó yá, ó yá, ó yá o. Bàbá, ìwòsàn nínú ẹ̀mí. Lórí iṣẹ́ mi. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Kó má pọ̀jù sẹ́. Olúwa ṣe fún mi. Lórí ọmọ mi, lórí aya òyì. Ìwòsàn nínú ẹ̀mí. Lórí mi sẹ́ ò bàbá, ìwòsàn nínú ara. Jésù, èyí ni mo béèrè. Bàbá, Olúwa ṣe fún mi. Ó yá, gbàdúrà sẹ́. Ìwòsàn nínú ẹ̀mí, ṣí ọkàn rẹ payá o. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Bàbá sẹ́, Olúwa ṣe fún mi. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè. Bàbá, Olúwa ṣe fún mi. Ẹnìkan, mo fẹ́ gbàdúrà fún ọ. Tó bá ṣe ṣe, mo fẹ́ kó díjú ẹ. If it is possible, close your eyes if you are not driving. If you are not driving, ah, hallelujah. Gba pásítọ̀, kí lẹ fẹ́ ṣe tẹ́ni ká díjú? Orí íńtánẹ́ẹ̀tì la wà o. Máa lajú mi lẹ́bàá tí máa rí nǹkan tẹ́ fẹ́ ṣe. Àìgbà tó bá pa àlọ́ wò ó, wàá sáà rí nǹkan tí pásítọ̀ ṣe àbí? Tó bá ṣe ṣe, ó lè má jẹ gbogbo yín. It's okay. Mo fẹ́ kó díjú ẹ. Orúkọ Jésù. Orúkọ Jésù. Àlejò tí ń bẹnu àgọ́ ara yẹn. Every strange spirit in your body. Every strange power. Gbogbo agbára kágbára tí ń bẹnu àgọ́ ara rẹ. Every strange spirit.
Gbogbo ẹ̀mí kẹ̀mí tó fi ayé ẹ̀ ṣe àgọ́ ara. Every strange power, every strange spirit, gbogbo ẹ̀mí kẹ̀mí tó lòdì, every strange spirit, every strange power, lórúkọ Jésù, kó jáde báyìí. Àmín. Every strange spirit and every strange power, gbogbo agbára tí Ọlọ́run fi àyè fún, èyí tó fi àgọ́ ara rẹ̀ ṣẹlẹ̀, gbogbo ẹ̀mí kẹ́mí, ní orúkọ Jésù ni mo sọ̀rọ̀. Every strange spirit and every strange power, gbogbo agbára kágbára, every illegal power in your life, gbogbo agbára tí ò yẹ kó wà ń bẹ̀, ó máa kúndà kúrú sòtò, ní orúkọ Jésù, ó yá jáde. Come out of that body. Ó yá kó nú àgọ́ ara yẹn. That's no more your place anymore. And return no more, and return no more. Holy Spirit, now go and occupy that body. Holy Spirit, now go and occupy that body. Gbogbo ẹ̀mí irọ́, ó yá jáde. Gbogbo ẹ̀mí irọ́ tí ò fẹ́ fàyè gba Jésù, jáde. Every spirit that lies, gbogbo ẹ̀mí irọ́ èyí tí ò fẹ́ fàyè gba Jésù, ó yá jáde. Let the Spirit of God enter into you right now. Now begin to thank the Lord. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́. Give all the glory to him. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Sàmì dáadáa, àmín. Sàmì dáadáa, àmín. Sàmì dáadáa, àmín. Bẹ́ẹ̀ ni ẹ̀gàn rẹ dópin lónìí, ìyà rẹ tán láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ó yá sọ nǹkan kan tẹ́ pé o ò tí ì sọ, tó yẹ kí mi tí ì mention, tó sì jẹ́ nǹkan tó wà lọ́kàn ẹ̀. Talk to God whatever thing you want God to do for you that's in your mind that you want to talk to God about. Kí ló fẹ́ sọ fún Ọlọ́run tí mi tí mention? Now let sọ fún báyìí. Sọ fún Ọlọ́run báyìí. Sọ fún Ọlọ́run báyìí. Ohun tí mi tí mention fún Ọlọ́run. Now tell the Lord by yourself. Bá Ọlọ́run sọ. Bá Ọlọ́run sọ. Talk to God. Now òróró yẹn, k'Olúwa kó yà sí mọ́. Òróró yìí kó gba agbára. Let Jehovah God cover that oil. Òróró yìí, k'Olúwa kó yà sí mọ́. Òróró yìí kó gba agbára. Òróró yìí, k'Olúwa kó yà sí mímọ́. Òróró yìí kó gba agbára. Òróró yìí, k'Olúwa kó yà sí mímọ́. Òróró yìí kó gba agbára Ọlọ́run. Kó mú ìtura wá. Through it, let there be healing. Through this oil, let there be deliverance. Go in the liberty of God. Olúwa, ká ẹ̀jẹ̀ Jésù kó dàpọ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó ṣàn lára, ẹ̀jẹ̀ tó ṣàn lára Jésù lórí igi àgbélébùú, lórúkọ Jésù, kó ṣàn ní òróró yìí, kó dàpọ̀ mọ́ òróró yìí. Ẹ̀jẹ̀ tó dà kúrò lára Jésù fún ìwẹ̀ mímọ́ àti àtúnṣe ènìyàn, mo ní kó dàpọ̀ mọ́, kó ṣàn sínú òróró yìí. Ẹ̀jẹ̀ náà ṣì ń sàn lórúkọ Jésù, kó ṣàn sínú òróró yìí. Ẹ̀jẹ̀ náà ṣì ń ṣàn líporo ṣẹkẹlẹ̀ bùkábà. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Ṣàmì dáadáa, àmín. Ṣàmì dáadáa, àmín. Hallelujah. Praise the Lord. Let us put in mind that the prayer continue in the morning 6. And remember that today, this evening, we're going to have the man of God in our midst. And we're going to have the man of God in our midst by 5 of our time. And also, if there's a grace for me, I will open the line this afternoon. I will try to open the line so I can pray with you on your request, so I can agree with you on your prayer request that you have been talking to God about. For those that you have not yet called, if you have called already, it's okay. Just believe God. Bẹ̀rẹ̀ sí sílẹ̀, bẹ̀rẹ̀ sí retí ohun tó ń bọ̀. Ó dán kiri yẹn kó wá bẹ́ẹ̀. For those that don't have chance already to call, so I'm probably open the line. I will try my best to open the line this afternoon or this To do an agreement with you. And also tomorrow, by God's grace, which on the 30, we're going to have Holy Communion together. We take Holy Communion tomorrow because to remind what Christ has finished on the cross of Calvary and to see the manifestation of God's power. Mọ̀ pé ìyanu á sì ṣẹlẹ̀ ní ayé ẹ. Ẹni tó wá wá, èyí tí ń ṣe Jésù, yóò fi àti tóbi rẹ̀ hàn fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristu lọ́wọ́. Oore ọ̀fẹ́ Jésù Kristu fẹ́ mọ́ tí Ọlọ́run kí ẹ ráàánú ńlá gbà, ojú òní tì yín. Ẹ ní dẹ́ni ẹ̀yẹ, ẹ sì ní dẹ́ni ẹ̀gàn láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọlọ́run tó bá sọ̀rọ̀ kó ṣe ju bó ṣe ibi tó rán kó lọ bẹ̀ fún ọ. Ohun tó béèrè kó gbélé ọ lọ́wọ́. Ibi tó rán Ọlọ́run kó lọ bẹ̀ sí fún ọ. Á lọ. Ṣé bọ́ Ọlọ́run ránṣẹ́ yẹ? Ó ránṣẹ́, yóò jẹ́ fún ọ. Ibi tó rán Ọlọ́run pé kó bẹ́ẹ̀ lọ yẹn, kó lọ bẹ̀ fún ẹ. Ohun tó ní kó lọ mú wá, kó mú wá. Ohun tó ní kó bẹ́ẹ̀ wá, kó bẹ́ẹ̀ wá. Bẹ́ẹ̀ ni kó ṣe gẹ́gẹ́ bí o ṣe béèrè. Kó ṣe gẹ́gẹ́ bí o ṣe sọ fún. Kó ṣe bẹ́ẹ̀ kínú rẹ̀ dùn kálẹ̀. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning. In about a few hours now. God bless you. Bye bye.
Àti délé ayé náà, dandan ní ká làágùn ká tó yọ omi. Ṣiṣẹ́ pẹ̀lú èrò